Ẹ káàsán, ẹ káàsán. Kí ni mi sọ fún ẹ? Mi sọ fún ẹ pé wọ́n wà hard working gan. Ibi iṣẹ́ ni wọ́n ń lọ yìí o. Wọ́n lọ ta noodles, àbí? Ẹ bá mi sọ̀rọ̀. Mi sọ fún ẹ pé this woman is a hard working woman. Òun nìyẹn. Àmọ́ mo mú kejì mi wá, gbóhùn sókè.
Àǹtí, ẹ má bínú, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èpè ń ja ọkọ yín àti ogun ìdílé yẹn, ogun ìdílé bàbá, ogun ilé àná, ogun àdúgbò. Ìyá ń jẹ ọkọ yín, orí ọkọ yín ò dé pé. Èmi náà sọ torí mi ò mọ ibi téèyàn ti ń fi starch ẹ̀gẹ́, kí wọ́n máa fi ẹ̀gẹ́ sí round neck, kó máa wá wọ kọ́dúrọ̀ nínú ooru. Wọ́n sọ, wọ́n ní pé wàá dùn ọkẹ́. Èmi náà rí i pé bàtà yìí bó ṣe ń shine nínú oòrùn, ẹ order ẹ online.
Àti pé ẹni tó bá lóró ju ò lè wọ orú bàtà kò lè maintain ẹ̀.
Kò lè maintain.
Wọ́n fọ̀ dáadáa.
Wọ́n fọ̀.
Gbóhùn sókè.
Ah, orí ọkọ yín ò pé o, ayé ọkọ yín dẹ̀ ti.
Ẹ jọ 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 jọ.
Ẹ má bínú àǹtí.
Kí ló dé?
Ẹ má bínú, ara ò kí ń sáfara. Èmi ni mo rò pé ṣe ìjọ ṣé ilẹ̀ ni wọ́n ta.
Ẹ ká Ìjàyè, kí ló ṣe yín bọ́lẹ̀ tí wàá tẹ̀ lókun lọ́rùn? Kí ló dé? Ṣọ́kọ mi náà lẹ́ ń sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn. Ó tó kẹ́ ewu kọ́.
Bless you.
Ẹ fún wọn lómi o.
Gbé tán mi.
Ṣe bẹ́ẹ̀ ṣàmọ̀ mi. Ó níbi tó ń bọ̀rọ̀ lọ. Ìwọ náà má ṣe bó ṣe ṣe yẹn. Bá wọn máa sọ̀rọ̀.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ọkọ yín ò gbádùn, wọn ò wúlò. Obìnrin dẹ̀ ni wà á dẹ̀ lè jẹ́ kí ìyà máa jẹ obìnrin. Ṣé ilẹ̀ rí báyìí tún ní flat tummy níbi táyé ti rí? Ṣé ẹ ṣe BBM àbí LLB?
BLB ni.
Ọ̀hẹ́, ṣé ẹ ṣe BLB ni? Torí mo rí i pé kinní yẹn ó wà òkè, àmọ́ ṣe rí báwọn ṣe dúró yìí, ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn ni wọ́n, fundamental woman rights activist ni wọ́n, wọ́n máa ń jà ní. Àti olóṣì places. Olúwa mi, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ kó gbọ́ nǹkan tẹ̀mí lẹ́nu.
Ẹ ṣé olóòtú, ẹ̀tọ́ ọmọ ènìyàn lèmi máa ń jà fún. Gbogbo obìnrin tí ìjà bá fẹ́ jẹ ni èmi máa ń kọ̀yà fún. Èmi ni NGO, èmi ni fundamental human rights, èmi ni ajá fún ẹ̀tọ́ ọmọbìnrin. Ìdí nìyí tí mi fi wò pé kí n mú ẹnìkejì mi wá kí àwa bá yín ja ìjà yìí, nítorí pé àní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ jẹ́ ká lọ sí ìpele
kejì. Òun ni wípé ọkọ yín ṣe bí ọ̀rẹ́ Jamiu.
Bẹ́ẹ̀ni.
Àti ń rojọ́ jù. Iṣẹ́ ẹ lè fún wa ní 2 minutes péré kẹ́kọ̀ọ́ fi délé.
Akẹ́kọ̀ọ́ fi tẹ̀lé wa.
Láti ṣe kí ni?
Mo fẹ́ kẹ́ rí ọkọ yín. Ṣé yóò lè dùn ní?
Kọ́ rí true picture ọkọ.
Ẹ rí ọkọ yín.
Ọkọ ti tèmi. Ọkọ tèmi tẹ́ wá ń sọ yìí, ó wà ní alúwa o.
Kẹ̀bíir!
Allahu Akbar.
Ẹ̀kọ́ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi.
Kẹ̀bíir!
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ má fa kinní tí ò dá lẹ́sẹ̀ o.
Ẹ jẹ́ ká lọ, ẹ jókòó lé wa lórí.
Ẹ jẹ́ kí n máa ń gbé báàgì. Ẹ má ṣe yọnu. Ẹ ṣe.
Jẹ́ kó nìṣó. Ìwọ lead wọn.
Ẹ máa bẹ máa bọ̀. Ẹ wà láàárín. Torí àgbọ̀dọ̀
Èmi náà NGO máa tẹ̀lé.
Jí mi gbé.
Woman rights nídìí àti wà lẹ́yìn ẹ̀yìn máa lọ́ọ̀ jí yín gbé.
Ṣé mo pé mo mọ̀ yín dáadáa?
Woman rights.
Ilé ilé ariwo.